Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo nulẹ̀ ní àpapọ̀. Kọ́lọ́n kó jọ̀ọ́ kó gbàdúrà ẹnìkankan wa. Bó tilẹ̀ jẹ́ pé kò tí wù mí kí n sọ̀rọ̀ nínú group yìí látara nǹkan tó ti ṣẹlẹ̀ láti last week. Ó ká mi lára, ó dẹ̀ ṣe mí ní tàjábà púpọ̀. Kò jẹ́ kí gbólóhùn kankan wù mí láti sọ jáde rárá. Ṣùgbọ́n Ọ̀gbẹ́ni Wàsíù Ambali, ọ̀rọ̀ tó kọ ìyà tí àwọn ẹlòmíì tí wọ́n yẹ pé wọ́n ṣẹ̀ wà nínú group yìí, torí group yìí irúwọ́ ògiri wa ni nínú ìran àti àwọn ìjọ ló wà nínú group yìí. Mùsùlùmí ń bẹ ńbẹ̀, àwọn míín náà ń bẹ ńbẹ̀ tí wọn kì í ṣe mùsùlùmí. Kò jẹ́ kí n lè ní kí n dákẹ́ kí n má sọ̀rọ̀ lórí nǹkan tí Wàsíù Ambali kọ yìí, because àdámọ̀ tiwọn, àwọn ẹlòmíì ò ní mọ̀ pé àdámọ̀ tiwọn ni pé kí wọ́n máa fi ẹ̀kọ́ taná fún yàn jẹ. Wọ́n dẹ̀ máa ń like kí wọ́n máa fi ọwọ́ kékeré gbá ńlá. Tẹ́ bá wá fún wọn ní àdélébèrè, wọ́n á máa sunkún kiri ilẹ̀ fáráyé pé ẹ wo nǹkan tí lágbájá sọ, ẹ wo nǹkan tí lágbájá ṣe o. Wọn ò wá ní sọ nǹkan tán wọ́n ṣe. Ìkan nínú wọn ní last week kọ́nà torí pé mo wọnú group yìí ló sọ, ló pè mí lórúkọ tí ò kì í ṣe tèmi. Mo wá ní orúkọ tó pè mí yẹn, kó kọ orúkọ ọ̀gá ẹ̀ sí, kó lọ bèrè lọ́wọ́ Google. Tí Google wà ní gbé fọ́tò ọ̀gá ẹ̀ wá. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, Google dẹ̀ gbé fọ́tò ọ̀gá ẹ̀ wá. Ṣe mọ̀ ńgbà tó bá irú ẹni yẹn bá rí i pé àṣé Google mọ̀ òun gẹ́gẹ́ bí agùnmánìyè, àwọn èèyàn á máa sọ pé alágbájá ló dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Wọ́n á máa pa wọn ò ní mọ̀ yìí pé ọmọ ṣẹ́ ẹ̀ ló fi rù fọnná, ló kọ́kọ́ lọ tọ́ ẹnìkan ni wọ́n á fi ń sọ pé orúkọ tó ń pè mí yìí, orúkọ ọ̀gá ẹ̀ ni. Ju gbogbo ẹ lọ, lórí ọ̀rọ̀ tí Ambali kọ yìí, màá fèsì fún ẹ lórí block or no block o. Mo rí ẹ gẹ́gẹ́ bíi pé òun dọ́gbọ́n jubilate, inú ẹ ń dùn gẹ́gẹ́ bí gbogbo àwọn ọjọ́ yín ṣe ń dunnú lẹ́nujọ́ mẹ́ta yìí. Mo dẹ̀ tún rí tí olórí ẹgbẹ́ yín kọ́ síbẹ̀ pé ẹnìkan fẹ́ lọ bẹ̀rẹ̀ ọdún tuntun ìjírá níbì kan, kò jẹ́ tuntun, kó lọ wò tán àwọn ẹni àná. Nígbà tí ayé bá dè wọ́n mọ́lẹ̀, táyé bá yọ̀ wọ́n, lọ́lọ́run ṣẹ̀ máa ń gbé ìṣẹ́gun dé, lọ́lọ́run ṣẹ̀ máa ń gbé ìṣẹ́gun dé. Ìbẹ̀rẹ̀ ìjírá gangan gangan náà fànàbì òun ni pé ó kúrò nínú ilé, ó lọ sí Madina, nínú ilé tá a ti bí ni. Tẹ́ ẹ bá de Ustaz Jamiu mọ́lẹ̀ lénìí, tẹ́ ẹ gbé kúrò nínú ilé tá a ti bí, ọ̀rọ̀ ẹjọ́ tànábì náà ní ìbẹ̀rẹ̀ ìjírá tiẹ̀ náà nìyẹn. Ntẹ́ ẹ kàn lọ́ máa palẹ̀ mọ́ ni pé kẹ́ ẹ mọ̀ o, ẹ̀yin kèfèrí, ẹ̀yin lẹ́ni ìbẹ̀rẹ̀ ìṣẹ́gun o, ìparí ìṣẹ́gun bẹ lọ́dọ̀ Adégúnwà. Nítorí nígbà tá a bá gbé àránṣe dé, nígbà tí Ọlọ́run mú ìṣípayá wá bá Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe Fatih Maka, gbogbo àwọn kèfèrí iná padà déjúmọ́lé, wọ́n tilẹ̀kùn mọ́rí ńjọ́ náà, wọ́n jáde mọ́. Ìbẹ̀rẹ̀ ìjírá bó ṣe ń rí fáwọn ẹni Ọlọ́run nìyẹn. Ẹ̀yin lẹ máa ń jubilate nǹkan tí ò yẹ kẹ́ jubilate. Kí n má lọ síbi títí gbogbo yẹn púpọ̀ bọ̀, mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí wípé ọ̀rọ̀ tó ń sọ yìí, tó ń dọ́gbọ́n tì í, èpè mi ronú pìwàdà yìí, ǹjẹ́ ẹ̀yin ronú pìwàdà? Ǹjẹ́ ó sọ pilẹ̀ tó bí ọ̀rọ̀ wa? Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó bí ọ̀rọ̀ wa náà ni irú nǹkan tẹ́ ń jubilate lé lórí? Ẹ̀yin máa ń fẹ́ finá tẹ̀yàn, ẹ̀ kì í fẹ́ kí wọ́n fi tẹ̀yìn. Ṣé o mọ̀ pé nǹkan tó fàjà wa tó ní mo ronú pìwàdà sí? Ṣé o mọ̀ pé nǹkan tó bí òun ni wípé òun kílèmù nígbà náà yìí pé kí ni Yẹ̀sàlúnàkà ń sá kiri ilẹ̀ fún? Kó jáde, kó lọ bọ́lọ́pàá, kó jáde. Nígbà tí wọ́n wá invite ọ̀gá ti tiẹ̀, ọ̀gá tiẹ̀ ń sá kiri. Gbólóhùn tó wá sọ ńgbà náà ni wípé èwo làbọ̀rọ̀ máa fọlọ́pàá lọ máa wá kiri ilẹ̀. Ó rántí gbólóhùn tó sọ ńgbà tí Yẹ̀sàlúnàkà, ṣọ́ máa pé ní tó bíjà wa nìyẹn ká ṣé bí wọ́n ló ń ṣe àlàyé ńjọ́ náà yìí pé ṣèbọ́lọ́pàá lásán ló ń pè é, kò ṣe yọjú, ṣèbọ́lọ́pàá lásán ló ń pè òun náà tóun fi ń sá kiri. Ṣé o rántí pé case yìí náà òun lè fẹ́ fi ìtumọ̀ case tẹ̀ ń ṣe yìí nísìnyí afẹ́fì kan gbà kan?
Nítorí pé ẹ fẹ́ yọjú sẹ́kọ̀ọ́ Federal High Court, ṣó mọ̀ pé òun lẹ́bi lọ di ọmọ Adégúnwà mọ́lẹ̀? Ta ló yẹ kó ronú pìwàdà? Ẹ bára yín sọ̀rọ̀. Ìyẹn tí gbogbo yín wá péjọ lórí lónìí kò jẹ́ tuntun, wọ́n ṣe máa ń péjọ nìyẹn. Gbogbo ń tẹ́ ẹ ṣe fọmọ Adégúnwà kò jẹ́ tuntun. Kódà pàápàá tírú wa yìí bá ní access láti bá ru wọn sọ̀rọ̀, ìyẹn tá a máa sọ fún ni pé kó ṣe sùúrù o, bó ṣe ṣọ̀wọ́n ẹni àná leléyìí. Ṣùgbọ́n wọ́n padà ní àránṣe o, wọ́n padà rí àránṣe. Nígbà tá àránṣe bá dé, gbogbo ẹ̀yin kèfèrí tẹ́ ẹ péjọ, torí kì í ṣọ̀gá ẹnìkan ló ń bẹ nídìí ọ̀rọ̀ yẹn. Àmọ́ ìpọ̀pọ̀lọpọ̀ yín parapọ̀ ni pé ẹ̀ ń parapọ̀ lé lórí ni. Ṣùgbọ́n ẹ lọ mọ̀, wọn ò ní pa sọ́hùn. Òdodo ń padà bọ̀. Adégún àkọọ́lẹ̀ ń bá jà, òdodo lẹ̀ ń bá jà. Ẹ kàn di Adégún àmọ́lẹ̀ láti lè fi òdodo kẹ́ ẹ gba òdodo kúrò, kẹ́ ẹ fi rọ́ pààrọ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò ní mọ̀. N tó ń kọ yìí, n tó yẹ kó o kọ́kọ́ nìyí, n tó yẹ kó o kọ ni wípé ǹjẹ́ ṣé ó ti wá dá yín lójú báyìí pé kẹ́ ẹ kúrò ní òdodo, kẹ́ ẹ máa bọ̀ sínú òkùnkùn? N tó yẹ kó o kọ nìyẹn. Sórí gbogbo nǹkan tó ń kọ yìí, àwa mọ̀ yín lánàá, wọ́n tí wọ́n mọ̀ yín ni wọ́n máa nérò pé ọdún náà ó padà yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà lórí íńtánẹ́ẹ̀tì pé wọ́n invite wọ, ìwọ ń sá, ẹni yìí ò wá sá. Ẹ gbé láti Ìbàdàn, ó dẹ̀ agree láti tẹ̀lé yín, ìwọ ò ṣe tẹ̀lé wọn. Wọ́n máa wá yín délé rí tẹ máa ń fo fẹ́ǹsì, a máa gbọ́ lẹ́nu ẹnìkan nù yín pé à ń fo fẹ́ǹsì jáde ni, ṣe ní rò pa àdúró dè yín ni. That is, ẹ̀yin ń sá fún òfin ìjọba, ẹ̀dẹ̀ ń gbé àwọn èèyàn lọ síbi òfin ìjọba. Kí ni déédéé ń bẹ̀? Kí ni déédéé ń bẹ̀? Kẹ́ ẹ wá péjọ yẹn, kẹ́ ẹ ṣe kinní kan, wọ́n ti péjọ lórí ànábì náà rí. Ọlọ́run dẹ̀ rán ànábì náà létí pé aṣọ rántí ìgbà tán péjọ. Wàyí záyẹ̀ mukuru bí kalẹ̀ dínà káfàrú lìyúsí bí túkà áóyù kìtìlúkà áóyù kùríjúkà wàyámukùrú ná wàyámukùrú lọ wallahu khairul makirin. Wọ́n ti péjọ rí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà ni Ọlọ́run wa ní à ń tó ṣe ni wípé filé yẹn lẹ̀. Bí ẹ̀yìn wáàyí bá ti stop, tí ò sẹ́ni tí ó fẹ́ fún ànábì ẹ̀, tí ó fẹ́ fún Ustaz Jamiu nímọ̀ràn pé filé lẹ̀ jáde lé fún wọn. Ìṣẹ̀lẹ̀ ìgbálẹ̀ ní kéèyàn filé lẹ̀ nítorí àrùn ṣe ń padà bọ̀ ni. Mímú kúò tẹ́ ẹ mú kúò nílé, àní kó filé lẹ̀ fún yín ni. Nítorí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń pa lérò yìí pa fẹ́ pa yìí kó bá máa lè ṣe, nítorí ẹ̀ ní lè pa sí kọ́sítọ́dì ìjọba. Ṣùgbọ́n àrùn ṣe padà ń bọ̀. Ìwọ ni kò mọ nǹkan tó nǹkan yẹn pé kí èmi kọ́ mo ní, ìwọ ló ní nǹkan ẹ, ìwọ ló ní nǹkan ẹ. Padà sídìí òdodo. Ẹ̀yin máa ń fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ búyàn, kẹ́ ẹ sọ̀rọ̀ sí yàn, kẹ́ ẹ bà yẹn jẹ́. Tẹ́ ẹ bá wá rí n tó jọmọ́ bẹ́ẹ̀, ẹ máa fọlọ́pàá tẹ́tí yàn. Ẹ mọ iye àwọn èèyàn tẹ́ ti gbé lórí ọ̀rọ̀ Madrasatu Wàbíyà ní ìṣẹ̀ṣẹ̀ wá padà sọ́dọ̀ ẹni tẹ́ rí pé ó ń gbé yín lọ sí kóòtù pé ẹ bà òun lórúkọ jẹ́. Ó yá, wá bá mi fàlà sí, kó o fi gbogbo ìjọsìn yẹn búra, kó o fi gbogbo ohun tó wá ṣe ní ayé búra ipe case tí wọ́n gbé lọ Federal High Court tí Ustaz Jamiu gbé lọ, ẹ mọ nǹkan kan pa ẹ̀, pé ẹ mọ nǹkan kan pa ẹ̀, àìmọ̀ nǹkan kan pa ẹ̀, kẹ́ wá tàn àwa tó kù jẹ́ pé àìmọ̀ nǹkan kan pa ẹ̀ yẹn o, ẹ dẹ̀ ready láti yọjú sí kóòtù. Ó yé gbogbo àwọn onílàákàyè, ó yé wọn, ó yé wọn. Ẹ̀yin mùsùlùmí, salamu alaykum wa rahmatulahi wa barakatuh.